Yé, ẹ̀yin tí wá ṣe wà tó bá ń sọ fọ́tò àtòsí pé ó tó, ó tó, ìfẹ́ ló wà ń bẹ̀. Ẹjọ́ kò sí nǹkan tó ṣe mí o. Ah, programu Màmá Aláṣàbí Ẹsábọ́ọ̀dù mò ń wò látàárọ̀, mo ti fẹ́ rẹ́rìn pa lórí ọ̀rọ̀ Tóyìn àti Lizzy. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run ṣàánú. Wọ́n ní Lizzy Anjorin. Ah, ìwọ Ọlọ́run, Lizzy Anjorin. Nígbà tá à ń sọ fún wọn náà pé ó tó, ó tó, à ń bẹ̀ olóògbọ́. Wọ́n léèyàn kan wọnú inbox Lizzy Anjorin pé sórí Tóyìn Abraham yẹn, within one hour, àwọn àtọmọ ẹ̀ abẹ́ pa wọ́n. Mọ̀mí Ẹsábọ́ọ̀dù ní ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín kì í ṣe set up o. Ṣó ti yé wa? Kì í ṣe set up. Màmá tiẹ̀ tún fi ọ̀rọ̀ tí wọ́n ṣàpèjúwe pé níyọ̀jẹ́ wọlé táwọn fẹ́, àṣọ tí ń dúró de àwọn ti pẹ́ pé mo ló máa gbà yọ sáwọn torí tí Facebook dé báyìí. Mò ń rò sínú mi pé mọ̀mí Ẹsábọ̀ ẹ̀yìn ẹ̀ tiẹ̀ má máa sọ̀rọ̀ ọkọ yín yẹn. Wọ́n níṣe ló lọ sáti àwọn Àbíkẹ́. Ṣé ń gbọ́? Èèyàn ní pé within 24 hours ó wọnú inbox Lizzy Anjorin, ó lóun lè pa Tóyìn Abraham àtọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ bí. Ṣé rí tá à ń sọ fún yín ọ̀tún àtòsì, kì í ṣe set up, kì í ṣe set up. Ìpín àìṣẹ́ báyìí ó máa pa láròká ni. Inú fùfù, inú fùfù. Ẹ̀yin ò mọ̀ pé àwọn kan wà ń bẹ̀ yẹn tó kórìíra ẹ̀yin méjèèjì bíi kẹkú kẹkú. Aṣá ń bẹ ọ̀tún, à ń bẹ òsì, ẹlẹ́ẹ̀gbọ́. Tóyìn Abraham, ìwọ onífáǹsì ẹ̀ ǹlẹ́ o. Ìwọ tó dá a lójú tó dágájíá pé àwọn fáǹsì ẹ, àwọn tiẹ̀ yapa wọ́n ṣe. Wọ́n bá tún pe mọ̀mí Ẹsábọ́ọ̀dù. Wọ́n ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bú ẹ. They begin to slander you that you are a murderer, you kill this, you. No, don't get me wrong. I am not happy. Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Ẹ̀yin Yorùbá, kí ló dé tẹ ya wèrè jùbọ́n lọ? Ẹ̀yin Yorùbá, kí ni problem yín? Kí ni ṣe rí baba láti tiyín? Ẹjọ́ ẹ̀yin ò tí ì mọ ipò ẹ̀ tí ì mọ iṣẹ́ tẹ gbà gẹ́gẹ́ bí olórí tiyín. Ọlọ́run á máa ràn ẹ rò pé decoration lẹ wà ń bẹ̀ fún. Ọlọ́run á fún yín ní ọgbọ́n tẹ fi lè. Orí ètò Mọ̀mí Aláṣàbí mo wà, mo ti fẹ́ rẹ́rìn kú. Ah! Ogun wa ò, Saheed Balógun náà gbẹ̀yìn, ọmọ ọlọ́mọ ló fẹ́ ṣe fíìmù. Wọ́n náà fẹ́ ṣe launching, ó dá oṣù báyìí, ẹ̀yin náà lẹ́ẹ̀ṣẹ̀ báyìí dé. Ilé ayé le o. Wọ́n tún yí ọjọ́ yẹn, ó tún yí síbòmí, ẹ̀yin náà tún mú ẹ tún yí síjọ́ tí. Kí ló dé tẹ̀yin àgbà yìí tẹ́ kì í fẹ́ ká gòkè? Mi ò bá má gbàgbọ́ tí ò bá ń ṣe pé ó ṣẹlẹ̀ sí mi gan ẹlẹ́ran ara. Ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ yẹn, tẹ bá rẹ tọ́lọ́hun ò gbà fún mọ́, tẹ̀yin bá ní ẹ fẹ́ máa tì yẹn, ẹ fẹ́ máa káàánú ẹ̀, nǹkan tẹ bá rí ń bẹ̀, mo kó ẹ̀kọ́ gidi ń bẹ̀ yẹn. Èèyàn kan lọ́wọ́lọ́wọ́ tí mo mú kiri, tí mo rí bí godfather, máa ya tètè yọwọ́. Torí báwọn náà ṣe ń lẹ́mìí lára mi, tó ń lára mi, mi ò jù báyìí náà lọ. Ṣó ti yé wa? Àṣé ojú ayé ni ọ̀pọ̀lọpọ̀ ń ṣe sí Tóyìn Aimakhu. Wọ́n sì wà ń bẹ̀ lọ́wọ́ báyìí lórí ètò Màmá Ẹsábọ́ọ̀dù. Mi ò tí ì wò tán, etí mi gbọ́. Tọ́tún sì ń sọ̀rọ̀ ẹ̀ láì dá lọ pé ṣe rí Tóyìn òun tiẹ̀ máa ń pààyàn. Kò sẹ́ni tó bá jà torí rẹnu nítọ̀hún ò burú. Jẹ́ ká Tóyìn, jẹ́ ká gbé sí pé mi àti ẹ mọ́ra. Jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ pa àjọ lọ school kan náà. Pé àǹtí ẹ dẹ̀ fẹ́ bàbá mi rí, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Òótọ́ ọ̀rọ̀ téèyàn lè bọmọ yé èèyàn sọ ni mò ń sọ yìí. Ṣọ́ra, ṣọ́ra gidigidi. Kò sí nǹkan tó ń jẹ́ fáǹsì. Ọgbọ́n gẹ́gẹ́ bí mọ̀mí Ẹsábọ̀ ṣe bẹ́ẹ̀ sọ pé kò lo brain yẹn. Lizzy Anjorin onínú fùfù. Òkú bùn mí lówó kan, kì í ṣe pé bóyá ò ń bọ́ mi. Lọ wo orí wọ́ọ̀lù mi bí mo ṣe ti fẹ́ lakú, bí mo ṣe ti fẹ́ jà fún ẹ tó, èmi ò sí bí rẹ jẹ. Báwọn èèyàn ṣe ń bà ẹ́ jẹ́ lèmi ń ta kò sẹ́ pé ọmọ ọlọ́mọ. Ṣe ti rí nísìnyí? Tí pípààyàn pé wọ́n lè bẹ́ẹ̀ pa Tóyìn kì í ṣe set up o. Confirm. Wọ́n kàn ń wé ẹ tó máa fi kẹ́wọ́ ni. Confirm gidi, àwọn olórí burúkú bẹ́ẹ̀ yapa ilé ayé.